You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Bàbá tó bí ọ̀gá mi, bàbá náà ti bọ́ sọ́wọ́ Ọlọ́run. Sábà bàbá bàbá àwọn náà bá ìtọ́rọ fún bàbá náà. Ọlọ́ba ké bàbá náà. Ọlọ́ba ké bàbá náà. Ọlọ́ba yọ́nú sí bàbá náà. Ọlọ́ba yọ́nú fún bàbá náà. Ọlọ́ba bàbá náà sí. Ọlọ́ba ilaha illallah. Ọlá Muhammadu Rasulullah. Ọlá sallallahu alaihi wasallam. Ọlá gbọ́dọ̀ wà ní wọn mẹ́ta. Amina. Amina. Amina ya Allah. Bismillah inna anzalna. Bismillahir rahmanir rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu al-malaikatu war-ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Àmín wa mẹ́ta. Amina. Amina. Amina ya Allah. Bàbá àwọn àgbà wọn láwọn tẹ́ ẹ pè tẹ̀sí wá dáhùn. Wọn láwọn tẹ́ ẹ pè táwọn sì wá dá yín lóhùn. Bàbá àwọn àgbà wọn láwọn tọrọ fún arọ́rọ̀ Ọlọ́run. Ọ̀la dídáhùn tá a dáhùn ni àwa náà fi bẹ́ lọ́hùn. Ọlọ́run àbí ọ́ dákun ṣe sùúrù. Dákun mọ́sà dá wa náà lóhùn. Ọ̀là la ilaha illallah. Ọlá Muhammadu Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá gbólóhùn àmì wà mẹ́ta. Amina. Amina. Amina ya Allah. Bisimilahi ila bi Quraishi. Bisimilahi salatu. Bisimilahi rahmani rahim. Ila bi Quraishi. Ila bihim rilata shita wa sayfi. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Amina. Ẹ dákun, ẹ jẹ́ á lọ jòkó. Nígbà tí àwọn bàbá wa ń ṣàdúrà lọ́wọ́ ni bàbá wa Délé Òkúlé ni wọ́n wọlé.
دام عز البشير في هذه
Pẹ̀lú bàbá Latin wọ́n wọlé. Abẹ́rẹ́ Ọlọ́run bá dúpẹ́ fún yín.
دام عز البشير في هذه الدور.
Bẹ́ẹ̀ni.
يا سليم الفؤاد في أعوامه.
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́jà ní Amina ìkànnà.
Amina. A ní bàbá wa ìmáàmù tó kájú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé àdúrà tí wọ́n ṣe yìí, kò sẹ́ni tí àdúrà yóò touch.
Ka amúrinà mọ̀ọ́tà.
Bàbá wa rí bẹ́ẹ̀, a fi gbígba owó àdúrà bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, báyìí là á ṣe lọ́dọ̀ wa.
Ṣáájú.
Báyìí là á ṣe lọ́dọ̀ wa.
Wọ́n ní
Èèwọ̀ bùnmí ni. Naam.
Aláṣẹ apàṣẹ gómìnà tìpínlẹ̀ Kwara.
Malam Abdulrasaq Abdulrahman.
Malam Abdulrahman Abdulrazak, wọ́n láwọn
Banko.
Pẹ̀lú owó ₦200,000.
Jẹ́gbà
Wọ́n ní kó máa jẹ́ owó àdúrà bẹ̀rẹ̀. ₦200,000 kó máa jẹ́ owó àdúrà bẹ̀rẹ̀.
His Excellency no. Naam.
Bàbá wa Alhaji Abdulsalam Adébáyọ̀ tí gbogbo yẹn mọ̀ sí Ọ̀gá Bello, àti òun àti àwọn ọmọ ìyá tí wọ́n lọ lé yìí, ₦50,000. Ọlọ́run kó bá wa kẹ́yà.
Àmín.
Ẹ dákun, bíi tí ọba tó kù sí a ti bẹ̀rẹ̀ sí gbà náà nù.
Ẹ dákun lọ́dọ̀ àwọn àfáà wa bíbà yìí.
Màmá wa Alájà Síkírà Tànákò.
Eléyìí tí a ti ń ṣe káàkiri ayé. Ibi tá a ti wá máa máàkì àdúrà tá a sì máa fi rí ṣe dáadáa náà nìyí. Àdúrà bẹ̀rẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀. A ti flag off rẹ̀, Excellency wọ́n ti débẹ̀ 200,000. Lẹ́yìn náà, Ọ̀gá Bello, Alhaji wa Adébáyọ̀ Abdulsalam, ₦50,000. Naam.
Ẹ dákun, bí tọ́ba tó kù sí, ẹ dákun, ẹ jẹ́ ká ètè máa mú wá.
106. Níbi ìsẹ̀mí kìí ṣe kékeré. Ẹ rí i pé àwọn bàbá wa náà wọ́n ṣàlàyé fún wa pé anabi sallallahu alayhi wa sallam ó ní a'maru ummati ma bayna sittina wa sab'in wa qalilu ma yujawizuha. Díẹ̀ náà ni wọ́n máa ju 70 lọ, ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa wálẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sì máa padà lọ́dọ̀ Ọlọ́run. Bọ̀ ìyá wa yìí, 106 ni wọ́n lò. Ó sì lè dé àdúrà tí anabi wa Muhammad tó ṣe fún Anas bin Maliki pé ó dàgbà bó ṣe kéré jù ní gbogbo àwọn sàhábé, àmọ́ wọn náà lọ dàgbà ju gbogbo wọn lọ. Àbàbá wa ìmọ̀ àwọn ṣàlàyé pé ó lò more than 106. Rahimahullah wa rahima Allah. Ẹja ní àmín lẹ́ẹ̀kan náà.
Mádàwákì tìlú Ìlọrin tuntun, Alhaji Gobiri, ₦5,000.
₦5,000.
Owó àdúrà nù, Mádàwákì tuntun tìlú Ìlọrin. ₦5,000.
Ọ̀ya.
Owó kí àdúrà bẹ̀rẹ̀.
Ẹ dákun, kọjú rẹ̀ ọmọ ọ̀rọ̀ kọ́ máa rọ̀ Kọ́ba mi ó sì bá mú ti di sámà.
Ẹ dákun, tọ́ba tó kù sí. Tọ́ba tó kù sí. Abdulateef Fẹ́mi Adébáyọ̀ àti àwọn ọmọ ọmọ, ẹ dákun, àrètí yẹn ilẹ̀ dáwà tó rí bí àdúrà bẹ̀rẹ̀.
Adébáyọ̀, màmá mi nù ànákò, ẹ dákun bá
Fẹ́mi Adébáyọ̀, Alájà Síkírà Tànákò.
Ìyá dáadáa.
Mọ̀jẹ́ni ẹ bá lọ́dọ̀ assistant controller of immigration náà. Màmá wa Hasan, ẹ bá ń gba tiwọn náà wá.
Ẹ dákun lẹ́ẹ̀kan náà.
Ẹni mo ní kẹ́ gbà wá lẹ́ẹ̀kan náà.
Justice Lambo, ah, bàbá wa ní ọlọ́jà rí i pé ọmọ àwọn àgbàlagbà ni wọ́n. Gbogbo eléyìí tí a ti wí látàárọ̀, wọ́n kàn rárá dàádó ni tó bá ti kọ one, wọ́n sì fi m sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó ti yé gbogbo àwọn àfa.
Alájà Síkírà Tànákò, ₦5,000.
Ọlọ́jà rí wọn pẹ́.
Màmá wa assistant of immigration.
Assistant controller.
Màmá wa Hasan.
Hasan Najimani. Aha. Ẹ dákun, gbogbo ẹjẹ́ á máa pọ̀, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìyá ń Kwara, ₦2,000.
Justice Lambo, ọlọ́jà rí wọn pẹ́.
Àmín, àmín.
Láìpẹ́ nísìnyí wọ́n ẹ lè kí bàbá wa ọ̀kadà.
Bàbá wa Alhaji tó dé gbígbàdúrà.
Bisimilahi salatul fati. Bisimilahi rahmani rahim. Allahumma salli ala sayyidina Muhammadin. Al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa. Nasir al-haqi bil haqqi wal hadi ila siratika al-mustaqim. Wa ala alihi haqqa qadri wa miqdari al-azim. Amina. Amina. Amina ya Allah. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dákun kó ṣe sùúrù.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.